It's a very big congratulations to 8 of the 12 detainees of the Sunday Igboho, 8 that were packed from his residence some few months back, has just regained their freedom. They've just released them in Abuja. 8 out of 12 remains 4 with them. Remember that the lawyer, the barrister Pelumi, made a press conference some 2 days or 3 days back, giving the Iko DSS 48 hours to obey the court of law order in releasing them. They granted them bail. The lawyer perfected the bail, and then the DSS refused to release, to follow what the judge of the court. But now we've just seen it that they've released 8 out of the 12 people that were detained, remains 4. Meanwhile, let's listen to the outcome of the other case in Oyo State from San Yomi Aliyu. Let's listen to what that lawyer has to say concerning the whole rancor in Oyo State.
Mo máa ń display àwọn golds ní every Friday lórí Instagram. You can join me at Tima Styles. Lórí TikTok náà, mo láwọn display ń bẹ̀ lóríṣiríṣi. Ẹ join TikTok, ẹ máa rí àwọn nǹkan tí mo máa ń display. Tima 01 lórí TikTok. Fóònù bàtà lè fi reach mi ní +1 347 279 2078 ní ìlú Amẹ́ríkà. Ẹ fọkàn yín balẹ̀ o, kò síbikíbi tẹ́ ti pé Tima tọ́jà yín ò ní dé. I ship worldwide. Mo tún máa ń ní àǹfààní kan fún àwọn customer tèmi. Mo máa ń gba payment plan. Mo dẹ̀ tẹ́ bá fẹ́ kí n charge credit card yín, mo tún máa ń charge credit card náà. Tẹ́ bá ṣe fẹ́ ni, ìrọ̀rùn ló bá dé. Ní Tima House of Gold and Logistics, we have a payment plan tó máa wà suitable fún bẹ́ẹ̀ fẹ́ san owó yín. Àmọ́ tí owó yín bá ti pé, a máa fọjà yín ránṣẹ́ sí yín. Ẹ fọkàn yín balẹ̀. Àwa ò kí ń ṣe scam zone o. We are scam free, strictly scam free. Ṣé ti gbọ́? Tima House of Gold and Logistics ló ń kí yín pé ẹ ṣé o. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Adéfúnkẹ́ Ọlásùbòmí Ìrẹ̀lúwa Kìtàn, popularly known as Ọmọọba Tima House of Gold and Logistics. Mo wá láti wá sọ nípa brand mi fún yín ni. 18 karat Italian gold ni àwa ń tà ní iléeṣẹ́ tiwa o. Ṣe fẹ́ ṣèkómọ ni, ṣe fẹ́ ṣèyàwó ni, ṣe fẹ́ sin ọmọ lọlé ọkọ ni, ẹ kàn sí mi. Màá túṣì yín up láti bí aṣọ yín dé orí gold tẹ́ máa wọ̀. Ẹ kàn sí Tima House of Gold and Logistics. I'm there for you. Èmi ò kí ń ta ìtọ́ ti wọ̀ o. Mi ò dẹ̀ kí ń ta èyí téèyàn kan wá pààrọ̀ tó fẹ́ fi gba tuntun. Strictly tuntun, ọjà tuntun, nǹkan tuntun ni mo máa fún yín. Ṣe understand? Mo ń ta àbáyà, mo ń ta jàlámíà fọkùnrin àti fún obìnrin. Tẹ́ bá ṣe fẹ́ ní kẹ́ ṣe béèrè ẹ̀. Ẹ pàdé mi lórí Instagram ní every ọjọ́ Friday. Mo máa ń display ọjà mi, but mo ò kí ń save fídíò yẹn. Mo máa ń display ọjà mi ní every.
Jerry, turn it down.
Sir, what is our take home from the proceeding today, sir?
You will see the AGF people did what we lawyers used to do. I mean, I will call it legal acrobatic. They have the right to be heard within 5 days, and that is what they are asking for, 5 days. There are 5 days, I think it lapsed today. So they argued it, and the court adjourned till 7th September for hearing of the matter. We expect it.
Sir, what are the processes that they wanted to respond to?
No, I don't see them responding to any process. But it is presumed in law that when you are served, certain days must be given to you to look at what is served on you and whether there's possibility of your response or not. The court will give you what is due to you, and that is 5 days, which they have been given.
And they are seeking for vacation of a particular aspect of
They are seeking for vacation of interim order granted by the court. And when somebody is asking for that type of thing, maybe he wanted to do something in the interim, and the court, in his wisdom, told them that if I should vacate this order and this man is killed, Won't you render the eventual judgment nugatory and put the court in a position of helplessness? That is what you did. But we are not here concerned with what is happening here. We are mostly concerned with what is happening in Abuja. When a court of law ordered that 12 people should be released, and the DSS is sitting on that judgment. I think I made a press release, and I reminded the leader of DSS that you should learn from Magu that if you think you are in authority today, tomorrow you may find yourself in the same trap you made for your enemy.
Koiki Media.
And I will implore everybody that is in this government, especially those who are senior advocate of Nigeria, that especially the vice president, who is a senior advocate of Nigeria, Fashola, that is also a senior advocate of Nigeria, that they should not be partakers in the type of government that will not respect the order of the court. These guys have not taken to arms. They've not done anything. We have shown that fundamental human rights involves self-determination. They are merely asking for self-determination. Now, you arrested them. You murdered two where you arrested them. You destroyed house and cars. Yet, they've not taken to arms. They went to court to seek for their fundamental human rights. Court granted them bail. They perfected the bail. DSS now give an excuse that they saw an application by somebody else asking for the same relief. I remember what one man said in 1946. I think it's Martin Nola. He said they first came for communists. I didn't do anything because I was not a communist. They came for socialists. I was not concerned because I'm not a socialist. They came for Jews. I did not raise my eyebrow because I'm not a Jew. They later came for me, and nobody was there to defend me. The same thing happened to Ogadia, Oladipo Diya. He thought he was enjoying himself until the battle was taken to his home. Those in government that are Yorubas, I'm addressing them. This is the time to rise. Don't provoke. Don't provoke. Don't provoke the youths. They have gone to court and they have gotten judgment. Those in DSS detention must be released now.
Now.
I'm begging now. You should release them. Thanks so much.
Thank you, sir.
Thank you, sir.
Thank you very much. Thank you, sir.
Chief Yomi Aliu San.
Sir, we appreciate
Chief Yomi Aliu San.
Koiki Media bringing the world closer to your doorsteps. We are here today at the Ring Road Court.
You can continue to assist Yoruba people, especially the youth of Yoruba.
The Yoruba youth have been, I mean, you've seen what is happening. You heard me when I was saying what I said. They are still for them. The only thing I want to tell you is that the lawyers you see here, we are not for Yoruba nation. All the lawyers you see here, we are not Afenifere. We love Nigeria. I am a Buharist. You want to hear, I'm a Buharist. From when I was young, from 1985, I support Muhammadu Buhari, and I support him. I've been hesitant by those who passed out of law school in 1985 for supporting Buhari. We are not here for that. We are here to defend rule of law. Somebody's house was invaded midnight. Two people were murdered. They didn't do anything again.
Sir, sir, do you aware that?
They went to court. Let me finish, please. They went to court and they got order. Yet you are not releasing them. It's unfair. It's unheard of. That's only what I can say.
I'm sorry, sir. One more question. Do you aware that there is still police brutality still going on in Nigeria now?
I don't know about that.
There is it.
What I don't know.
I'm just
You are saying that if there's police brutality, all these anti-SARS tribunals, they have been trying and they are paying compensations. Without police, the only thing you can have is armed robbers and thugs. We have them. We must have them. It's a necessity. So for us to be able to walk freely in the cities and towns, police brutality will stop one day. I have not seen one. The court is there for
Thank you very much, sir.
Thank you very much, sir.
Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. We are still live here in the Court of Law, Ring Road, today being the 30th of August, 2021.
Ṣé ẹ bẹ́ẹ̀ gbé ìbò?
Agbé ìbò ṣùgbọ́n apẹ́ká tó dé sà.
Yorùbá ní ẹgbọ́n mi, ẹgbọ́n náà ẹ̀sìn lè pẹ́. Aago 8 ní kóòtù ń jókòó. Ẹ bá jẹ́ ẹni tó mọ̀ pé tó mọ̀ iṣẹ́ ìrísẹ́, aago 7 ló yẹ kẹ́ débi, kó ẹ̀yẹ kẹ́ débi kí DSS tó débi. DSS máa débi kó gbọ́dọ̀ tí tó ń jẹ́ traffic.
Point of correction.
Ibi táwa ti ń bọ̀ mọ́nà tán la ti ń bọ̀.
We are sorry, sir.
Ó yẹ kẹ́ ti débi láago 7 kó tó di wọ́n ń di ọ̀nà mọ́ yín lọ́wọ́, ẹ yẹ kẹ́ ti débi.
We are sorry, sir. Ẹ má bínú, sir.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀ lọ́mọ ló dò mọ́, ó dá sáwúrò dò, ó tó parí ẹ̀ ní ọ̀pọ̀ lọ́mọ ló dò mọ́, ṣùgbọ́n ọjọ́ kan ní ó jẹ́jọ́ kan tíyàwó lọ ta. Ẹ parí ẹ̀ ṣe bí Yorùbá lẹ́pẹ́ láyé. Iná máa ṣẹlẹ̀ sí ní ọmọ dùn. So that will be a day tí wọ́n á gbọ́. Wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin fúnjọ́ 5. Wọ́n sì ń béèrè jọ́ 5 wọn, ilé ẹjọ́ sì fún wọn níjọ́ 5. Tá a bá fún wọn báyìí, á jẹ́ ìrìn àárọ̀ ẹ̀kan alẹ́. Àwọn òsì fẹ́ sunkún lálẹ́. Ní tá a bá gbà ń bì, a fẹ́ fi sápò dọjọ́ alẹ́ ni.
Bẹ́ẹ̀ni, ẹ dẹ̀ fi sá.
So la fi fún wọn láàyè pé ẹjẹ́ á máa bá wọn lọ bá ti ń lọ. So ilé ẹjọ́ ti fún wọn láàyè ń sìn pé ohun tí wọ́n fẹ́ ṣe ni pé àwọn ọmọ yín tó wà lábújá wọ́n fẹ́ gbé wọn lọ sí kóòtù lẹ́nu láti bá ba ohun tí ilé ẹjọ́ sọ jẹ́ lórí ọ̀rọ̀ wọn, wọ́n fi ń wáyé káàkiri. Wọ́n wá lọ sí kóòtù, gbẹ́ngbẹ́ Sunday lọ sí kóòtù lẹ́ni, gbẹ́ngbẹ́ lọ sí kóòtù lọ́la. Ohun tó ti ṣẹlẹ̀ nílé Sunday, wọ́n dáhùn, wọ́n gbọ́dọ̀ dáhùn. Ẹ gbé lọ sí kóòtù ní òní kankan ṣe kó bá nǹkan jẹ́, kò dá nǹkan kan kò dẹjọ́ bíbá irú. Táwọn ṣe wá gbé lọ́ngbà náà ní ìwà dà. Nǹkan kan ti ń sọ lọ́hùn wípé ẹ máa gbé mi ìṣó Nàìjíríà, mi ò sẹ́yìn tẹ̀ tì mí wọ́n lé ní ilé Kútọ́nù.
Sunday nìkan máa gbóhùn bọ̀ Nàìjíríà.
Mo wá Nàìjíríà kò ibi tá a bá dé yìí sìn, ẹnìkan ò lè pamọ́.
Ṣé gbọ́? Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ò lè pamọ́. Nítorí ṣẹlẹ̀ náà ni pé ẹ tún lè fẹ́ tì mọ́lé. A tún lọ yọjú kóòtù, a sì tún gbà á lẹ̀. Torí pé kí ni Sunday àbóníkẹ́ ẹgbẹ́ mọ́ rí.
Rárá o.
Ẹgbẹ́ mọ́ rí.
Ariwo tí wọ́n ń pa fún wa náà ni pé ká mọ́ gbébọn, ká mọ́ mú nǹkan olóró.
Nítorí mi máa ń gbọ́ Ẹ má jà.
Ariwo tí wọ́n ń pariwo ká mọ́ bá yàn jà.
Kóòtù yìí jókòó.
Ẹ rọra, ẹ rọra.
Ohun tó ń sọ fún ni pé kẹ́ má báyàn jà, kẹ́ má gbébọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Tí ẹ yàtọ̀ sí ti Kánò tó ní kán máa yìnbọn.
bẹ́ẹ̀ni,
So tí ń yàtọ̀, ẹ̀tọ́ ọmọnìyàn yín ẹ lè béèrè. Kí ló tí mo bá fẹ́ yàwó tí mo sọ pé mi ò tí mo sọ pé mi ò fẹ́ yàwó mi mọ́ ni, mi ò fẹ́ mọ́ ni, mo ní mi ò fẹ́ yàwó mi mọ́.
Thank you very much, sir.
Ẹnìkan ò lè mú mi pé mo ṣe pé mo gbọ́dọ̀ mọ fẹ́ tipátipá. Obìnrin lòun ò fẹ́ mi mọ́, ẹ wá ní kó máa lọ lẹ́sọ́ lókun lọ́wọ́ sókun lẹ́sẹ̀, ṣẹ́bọ̀ ní ọ̀pọ̀. So ẹ jẹ́ ká máa ṣe ní sùúrù níwà pẹ̀lẹ́. Ọmọ Yorùbá ọmọlúàbí ni wá. Àwọn ìpè ìyá wa ló kọ.
Àdé ń fi pàdé bàbá wa.
Àyè fàájì bàbá pé daddy wake up now. Àṣírí ẹ̀ rí. So ẹ jẹ́ ká máa ṣe bá a ti ń ṣe ńjọkànjọkàn
Àpéjọ kan.
lókun
Ẹ̀yin agitator, ṣe ń gbọ́ lọ́ọ̀yà yín?
So wọ́n ti gbé sí, wọ́n fẹ́ gbé Sunday 8, èmi ní 6 and 7. Gbogbo ṣe pé wí àgbà gbogbo sí on the 7. Ẹ wò ó, níjó ní ó fi pé on the 4 la wá bí njó ní àbí kí lè ní 30. So a tún wá lọ́n the 7. Njọ́ kan bẹ tí akólò ní rọ̀rọ̀ sọmọ́. Kí ló tún fẹ́ sọ? Nígbà sáà máa wúrọ̀ bó ṣe ń wó lọ, ó yá. Adájọ́ gbọ́dọ̀ fún yàn lókun tó gùn láti fà. Sẹ́mu, ọkọ̀ purọ́ máa dájọ́ pé èmi ò béèrè fún pé kí wọn gbọ́dọ̀ fọkàn Sunday pé fún adájọ́ ló ṣe fún rẹ̀. Ìkan tó purọ́ ń bẹ̀ pé nǹkan ṣàfù òun wọn ò tí ṣàfù rárá rárá. Tí mo sì wá ń bẹ̀ tí bailiff court fi ń ṣàfẹ̀, bailiff court mo sì ní kàn lọ pé wá so ṣàfẹ̀ àbó ó ní mo ṣàfù rẹ̀ o. Ó jẹ́ kí n sọ fún pé arákùnrin aṣọ tó wọ̀ ìwọ̀n ìfi purọ́. So bó ti wà lọ́wọ́lọ́wọ́, àwọn ilẹ̀ kò sojú mímu fún níjó ní àwọn gbàgbà 50,000 kan kù. So òkú ìyá wọn ni àwọn náà wò sí, ṣùgbọ́n mo kàn bẹ́yìn lọ́tún kọ́ lọ́hùn. Yorùbá ọpọlọ la fi mọ́ jà,
Ṣé ẹ ti gbọ́?
ọpọlọ mọ̀jàmọ̀sá mo sì ní iyì ọdẹ wa.
La fi ń mọ akínkanjú.
Wọ́n ní tó bá dójú ogun oníkòyí wọn ìpẹ́ra wọn ló kọ. Ọpọlọ àwọn òfìjà Tẹ bá rọ ọmọ Yorùbá tí ò lọ léèwé rí, tẹ bá pé léèrè pé tẹ bá béèrè ẹwọ ọmọ ọwọ́, ẹwọ ọgbọ́n táwọn ọmọ kéékèèké ń dá, ọpọlọ ní kẹ́ fi jà. Ẹ má yọ àdá, ẹ má yọ bọ́n, ẹ lè mú dé yín àpò. Ọlọ́run bínú sí olóńdè àtàlùwò, Ọlọ́run bínú sí tẹ bá ń lọ́wọ́, ẹ lo nǹkan yín.
Gbogbo ẹ̀ náà la kó wá bí. Ó wà lápò, ó wà lápò.
Bàǹtẹ́ pẹ́tẹ́ fi sọ̀rọ̀ àṣẹ lásẹ̀nu.
Bẹ́ẹ̀
Ẹ tẹ bá ẹ mú òfin ọmọ ogun, òfin ọmọ ogun yẹn lè nàyàn ló ń dè yẹn lè
bẹ́ẹ̀ ẹ lè gbáyàn ló ka
ò ní gba style ni wò ó lọ́ba sí báyìí ni.
ká
Ẹ ṣúọ̀ àwọn tó kó protest lẹ́kọ̀ọ́ tí wọ́n ní wọ́n kógun sára wọn máa arrest wọn. Ẹ ṣúọ̀ pọ̀ fi òmògùn báyìí.
Tó la ha
Èmi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yẹn for the first time o.
gbọ́dọ̀ fẹ́ gbé fún ìkọ́lé adẹ́tẹ̀ gbòòrò igbó.
máa rìn lọ. Bàbá, ǹjẹ́ òfin tó wà nílẹ̀ láti ilẹ̀ yẹn sọ́sìn ń kọ́ntínú lọ
Wọ́n ti ní wọn ò gbọ́dọ̀ sí nǹkan kan lórí ẹ̀, wọn gbọ́dọ̀ fọ́kàn lé ẹ̀, wọn gbọ́dọ̀ súnmọ́ lé ẹ̀, wọn gbọ́dọ̀ fọ́kàn, wọn gbọ́dọ̀ pa, wọn gbọ́dọ̀ nílára.
àti gbogbo àwọn alátẹ̀lé ìgbọ̀n tá a fẹ́ gbọ́ nìyẹn sí wàhálà ẹ ṣé gan.
Kò sẹ́ni tán gbọ́dọ̀ fọ́kàn kò sí ìyẹn tí wọ́n ń bẹ̀ ẹ̀gbọ́n náà fẹ́
Koiki Media bringing the work closer to your doorsteps once again. Today being the 30th of August 2021, we are still live here at the Court of Law.
ẹ fẹ́ máa ṣe ń tẹ̀ sanwó ẹ̀.
We are still here at the Court of Law, ní Ring Road, nìbàdàn. Àwọn DSS location 419 wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ní ìsín ni. And the case has been adjourned to the 7th.
Ìdájọ́ tó ń dá ní Àbújá, torí ìdájọ́ náà gbogbo àti ìdájọ́ Ìbàdàn àti ìdájọ́ Àbújá àti tíkútọ́nu. So ìdájọ́ Àbújá yẹn gangan ni nǹkan tó ń bà wá nú jẹ́, tó dẹ̀ ń dùn wá. Tá a dẹ̀ fẹ́ kí àwọn àjọ DSS kán mọ̀ wípé wọ́n ti fẹ́ da democracy rú. À ń practice democracy ni. Ǹjẹ́ democracy là ń practice? Because tabala ń practice democracy, a gbọ́dọ̀ ilá ò gbọ́dọ̀ ga ju onírè lọ. Ìdá agbófinró kò lè lágbára ju ilé ẹjọ́ lọ. Ilé ẹjọ́ dájọ́ pé kán fi àwọn èèyàn wa tán mú sílẹ̀, kán àwọn èèyàn wa tán mú sílẹ̀. Ilé ẹjọ́ dájọ́ pé kán fi àwọn èèyàn wa tán mú sílẹ̀. Ẹ̀yin agbófinró, ẹ lọ dè wọ́n mọ́lẹ̀, mú wọn. Ṣé ẹ ga ju ilé ẹjọ́ lọ ni? Tá má rò pé ìran Yorùbá gọ̀ tàbí tá má rò pé a dákẹ́. Dídákẹ́ wa àmọ́ tá à ń ṣe o.
Ṣé kò sáwọn Yorùbá gan nínú ikọ̀ àwọn DSS ọ̀hún ni àbáwọn agbófinró dẹ̀ ni?
Dídákẹ́ wa àmọ́ tá à ń ṣe o. So ti yé bẹ́ẹ̀ yẹn. So àwa rọ̀ àjọ DSS, a rọ̀ wọ́n ni kí wọ́n dákun àwọn èèyàn wa tó wà ní Àbújá yẹn, kán bá wa fi wọ́n lẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà, lẹ́yìn ọ̀sọ́kà kán bá wa fi wọ́n lẹ̀.
Abẹ̀ wọ́n, abẹ̀yìn ni o, wọ́n ní abẹ̀bẹ̀ o.
A fẹ́ ìjà, a fẹ́ ìdàlúrú, ṣùgbọ́n kí wọ́n rí i pé kí wọ́n rárí dájú pé àwọn tẹ̀lé òfin, kán má rúfin, torí àwa náà ò fẹ́ rúfin. So a rọ̀ wọ́n ni o, kí wọ́n jọ̀ọ́ kán bá tú àwọn èèyàn wa lẹ̀.
Case closed.
Kókó ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yẹn. Today being the 30th of August 2021, Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ̀gbọ́n bàbá ni ẹ ti rí tí àwọn náà sọ̀rọ̀ ní ìsìn.